أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وآله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Èyí tí mo fẹ́ ṣàlàyé níwọ̀nba yìí, so yóò máa jẹ́ fún ìpèníjà àti àkíyèsí pàtàkì lórí ìṣesí tí ó ṣẹlẹ̀ lánàá àti àwọn nǹkan tí a ń rí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà lórí ikú àfáà wa Sheikh Lukman Abu Sufyan Al-Alma'i tí wọ́n ṣaláìsí ní àná. Kí Ọlọ́run wọlé àánú rẹ̀, kọ́lọ́n kó jọ nínú àánú rẹ̀, kó bá wa lékún ìkẹ́ alkiyama fún àfáà náà. Àwọn àlùfáà wa tí wọ́n ṣaláìsí yìí, fún ẹni tí ó bá ní ìrònú, fún ẹni tó bá pélérí púpọ̀, tó dẹ̀ mọ nǹkan tí ayé ń wí, yóò gbà wípé àfáà wa yìí, ha, òfò àti àdánù ńláńlá ló ṣe Islam lára àfáà wa tí wọ́n lọ yìí. Wallahi lazim. Òfò ṣe Islam pàtàkì jùlọ Ìlọrin tó jẹ́ ìlú àwọn àlùfáà, ìlú àwọn àgbàlagbà. Ẹ rí i pé ìkan nínú asset ìlú Ìlọlọ yẹn ní àfáà wa Abu Sufyan yìí tí wọ́n ṣaláìsí yìí. Ó wá yanilẹ́nu wípé bí àfáà náà ti ṣaláìsí tí wọ́n kú. Ẹ rí i pé mo sọ̀rọ̀ níjó ní pé péjì títí wa yìí, péjì mi tèmi ń lò lọ́wọ́lọ́wọ́ yìí o, kò sí fún bias, kí ká má sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá ń lọ. Gbogbo ibi tọ́rọ̀ bá ń lọ la gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sí. Mo wá rí pósìtì kan, àfáà kan kò hùwà ọmọlúwàbí rárá láfààná, kò sì hùwà ẹni tó fẹ́ kú re, kò hùwà ẹni tó fẹ́ láti bọ̀ tán dáadáa láfàá tá à ń sọ yìí. Ó kọ péjì àfáà náà ní Al-Madrasatu Wahabiyya, òun ní péjì àfáà wọn. Gbogbo wa á ti máa rí ní táfà yìí kọ, á ti máa rí. Ẹ wò, ṣe ti rí ní táfà yẹn kọ? Ó ní another enemy of Allah in Salafi regalia has joined his ancestors, Ibn Taymiyyah. We can't pray for him because he doesn't die a Muslim. Tit for tat. Kí Allah fi sí ààyè àwọn òbílẹ̀jẹ́ bíi tiẹ̀. Mafhum hada? So ẹ lọ lè wo ohun tí àfáà yìí kọ kalẹ̀ yìí. Ẹ dákun, ṣé ọ̀rọ̀ gidi nìyẹn? Kò ó túmọ̀ sí pé ní kì í sọmọlúàbí láfà yìí, kò dẹ̀ hùwà ẹni rí. Gbogbo nǹkan bá ti dàrú mọ́ lọ́wọ́, nínú tí Ànábì sallallahu alaihi wasallam tí máa ṣàlàyé tí sì máa bẹ̀lọ̀n fún, òun ni wípé Allahumma ruzukina husnal khatima. Ọlọ́run jẹ́ alátìbọ̀tán rí, Ọlọ́run jẹ́ apárí síbi tó dáa. Ẹ wá fẹ́ béèrè béèrè lọ́wọ́ gbogbo wa, ṣé àwọn àlùfáà wa tí wọ́n ṣaláìsí yìí, ṣé wọ́n ní husnul khatima ni? Ní àbá wa Abu Sufyan yìí, àfáà ní husnul khatima tó pé ikú táfà kú, ọ̀nà tó gbà lọ, ikú ṣẹ̀hídì ni. Ẹni tí sọ́dí máa ṣẹlẹ̀ sí tó kúkú accident tó ṣaláìsí, ẹ ti mọ̀ pé ní ẹni yẹn kúkú ṣẹ̀hídì ni. Ẹni tó bá ti kúkú ṣẹ̀hídì, ó ti bọ́ pábọ́sẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti promise àwọn tó bá kúkú ṣẹ̀hídì pé gbogbo tí wọ́n bá lè kún ṣe láṣìṣe ní kùdìẹ̀kudiẹ, Ọlọ́run lòun ó bùn wọn, òun ó bójú kó ń bẹ̀. Ló fi ní la tahsabanna alladhina qutilu bára bismillahir rahmanir rahim, la tahsabanna alladhina qutilu fi sabilillahi amwat bal ahya inda rabbihim yurzakun. Àbí kò yé báwọn sìn, ọ̀kanu ẹ̀rí kanu tí kò sí jà níyàn, Al-Qur'an ló sọ léyìn. Káwá ríru rẹ tí ò ní làákàyè kọ́ máa wí ikú ìpínlẹ̀ náà, ẹ ọ̀kan náà àwọn ọ̀tá ẹ̀sìn ló kù yìí. Ọ̀nà wo làfáà Abu Sufyan fi jẹ́ ọ̀tá ẹ̀sìn? Mo bi ọ́ léèrè, ọ̀nà wo ló fi gbà jẹ́ ọ̀tá ẹ̀sìn? Ẹ jẹ́ kí a máa ṣe làákàyè ní tábà máa kọ sí láyìn. Kò dáa rárá rárá, ọ̀rọ̀ burúkú nìyẹn. Ẹni tó bá sì fẹ́ kó náà kú dáadáa, tó bá fẹ́ kú kú re, tó fẹ́ láti bọ̀ tán, kò gbọ́dọ̀ máa hùwà bẹ́ẹ̀. Ẹ wá gbé yẹn tì sí ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Al-musahaba ad-diniya ọ̀kan nu, al-akhawtu ad-diniya ọ̀kan, al-akhawtu ad-dini ọ̀kan nìyẹn. Tábà kó ń bẹ̀ yẹn, al-akhawtu salbi, afa yìí ọmọ yá wa ni. Bí manhaj bá tiẹ̀ yàtọ̀ sí ti tiẹ̀, ṣé ìyẹn wa ni kó máa ṣe pé àbí kó máa fi kú yọ̀yàn? Wọ́n yé fi kú yọ ẹ̀dá. Tamanna rijalun an amuta wa in amut wa dhaka sabilun lastu minha bi awhadi. Ọ̀nà yẹn kò sẹ́ni tí ò ní gbàgbẹ́ kọjá. Ìwọ mọ̀rú kú tí ó pa ọ́ náà. Ọlọ́run kó wa kí àlùfáà wa Sheikh Abu Sufyan Lukman Al-Alma'i, Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn, bá wa gbà wọ́n lẹ́rú. Ọlọ́run kó bá wa mú ilé wọn lọ́wọ́. Àwọn tí wọ́n fi ilé kọ́ra àwọn òbí wọn bẹ, Ọlọ́run mọ́sá bá wa kẹ́ àwọn òbí, mọ́sá bá wa ṣàánú àwọn òbí wọn. Gbogbo tí wọ́n fi ilẹ̀ níyàwó lọ́mọ, Ọlọ́run kó bá dó tì wọ́n. Àfáà yìí wọ́n ṣaláìsí mutazahidan lillah, ẹni tó kúkú zuhudu ni, wallahi lazim, ẹni tó kúkú zuhudu ni, ẹni tó mú ayé ma níwọ̀n. Kútùbà jùmọ̀ táfà ṣe gbẹ̀yìn, Ọ̀rọ̀ kú náà làfà ń ṣàlàyé, ọ̀rọ̀ kú ni wọ́n ń ṣàlàyé. Ó wá jásí pé nìyẹn wá di pé ní kò tiẹ̀ wá kò tí yàní kútùbà jimá mi ò bá a láyé. Mò ń kí Mawlana Sheikh Sabon Yaro Habibullah hayakumullah, Ọlọ́run jẹ́ àárín pẹ́sà. Mo fi ti yín kí gbogbo ẹ̀yin tẹ́tí wa online pẹ̀lú wa. Òkìkíọlá Àríkẹ́, ajíyàwá Òkìkíọlá Àríkẹ́, mo kí yín, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Alfáwa Yusuf Alasalatu, alfáwa Mawlana Sheikh Abdulwahid Kájọlá, Ọlọ́run kó jẹ́ àárín pẹ́, jazakumullahu khairan. Ọlọ́run kó ṣàánú àwọn náà tàṣẹ́kù ọlájúkú sọlọ́mọ àlìkẹ́lá. So látara bẹ́ẹ̀, eléyìí tèmi ń sọ yìí, àmàrà ni fúrú àwọn tó ṣe bẹ́ẹ̀ àtẹni tí ó tó máa gbìyànjú àti fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ̀dá kan tó lọ́lọ́run ayé fi kú yọ ẹ̀dá o, torí ọmọ ibi tí wọn náà gbà lọ. Bó bá kú, bẹ́ẹ̀ bá kú lónìí, khatima rẹ̀ ni wọ́n wò wò, torí pé khatima ni yóò túmọ̀, yóò tú àṣírí iṣẹ́ tí yẹn bá ṣe láyé. Kí Ọlọ́run kó wọlá bẹ́ẹ̀, kí Ọlọ́run bá wa kí àfa wa, Ọlọ́run bá wa gbà wọ́n lẹ́rú, Ọlọ́run kó ṣe àwa náà pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó jẹ́ ká ní sódùn rí, kó bùn wọn lẹ́mẹ̀tẹ̀ fẹ́ ra gbogbo tó bá ṣe ń gbádà náà, Ọlọ́run kó jẹ́ kó jẹ́ àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi alil azim. Gbogbo usra àfáwa Sheikh Lukman almarhum alalma'i Abu Sufyan, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Mo gbọ́ nínú fídíò tí àfáwa Abu Hurairah Amugiri tí wọ́n sọ wípé àárọ̀ ìlago 9 ni wọ́n kírun sí àfa àlà náà ní Ẹ̀pẹ́ níbi tí àfa ń gbé. Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa gbà wọ́n lẹ́rú. Wala hawla wala quwwata illa billahi alil azim. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.